Ẹgbìnrin ọ̀tẹ̀ bá a ṣe ń paná ìkan lòmí-ín tún ń rú o. Àbí báwo la ṣe fẹ́ẹ́ ṣe ọ̀rọ̀ àwọn Fúlàní ajínigbé yìí? Àwọn Fúlàní agbébọn tún ya wọ àgọ́ Ìgbéra mi-ín nípínlẹ̀ Ọ̀sùn, tí wọ́n sì jí géńdé ọkùnrin kan gbé lọ. Àwọn agbébọn kan tí wọ́n fura sí gẹ́gẹ́ bíi àwọn Fúlàní darandaran tó jẹ́ darandaran, wọ́n tún ti jí ẹlòmí-ín gbé lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mohammed Jubril ni wọ́n gbé lọ ní àgọ́ Ìbìrà tó wà ní ìlú Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹnìkan tó jẹ́ olùgbé abúlé náà ṣàlàyé pé ní nǹkan bíi aago 12 òru ní ọjọ́ Wednesday, ìyẹn ọjọ́ 12 oṣù kẹrin ọdún tá a wà nínú rẹ̀ yìí, ní àwọn agbébọn bíi mẹ́jọ wọ́n ṣàdédé ya wọ agbègbè ọ̀hún, níbi tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní ṣe ọṣẹ́ wọn láti gbé Mohammed lọ. Ṣùgbọ́n lásìkò ìgbà tí wọ́n ń gbìyànjú yìí, àwọn ará agbègbè náà dojú ìbọn kọ wọ́n, ṣùgbọ́n tí ẹnìkan, Hasan Jubril, sì farapa yánnayànna lára àwọn èèyàn ọ̀hún. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá.